Bí? A kú ojúmọ́, a kú ojúmọmọ. Èmi ọ̀rẹ́ yín Dúdúyẹmí náà ni. Ẹ káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. Kí ni ohun tí a ó máa gbé yẹ̀wò ní yàrá ìkàwé lónìí? A ti ń tẹ̀síwájú láti máa wo àwọn ìtumọ̀ òwe. Bẹ́ẹ̀ ni a sì ń ṣe àtúnpa àwọn òwe sí ti ìgbàlódé tí a wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́, àtúnpa òwe sí ti ìgbàlódé tá a wà yìí, òun náà ni a tún ń tẹ̀síwájú nínú rẹ̀ ní kíláàsì lónìí. A ti yẹ àwọn díẹ̀ sẹ́yìn, a ti yẹ̀ wọ́n wò sẹ́yìn. Lónìí, a ó tún yẹ bí méjì mìíràn wò ní kíláàsì lónìí. Èwo ni òwe èyí tí a fẹ́ ṣe àtúnpa rẹ̀ lónìí? Òun náà ni òwe Yorùbá kan sọ pé ibi pẹlẹbẹ òun la ti ń mú ọ̀lẹ̀ jẹ. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, ṣé ibi pẹlẹbẹ ni? Bẹ́ẹ̀ ni, ibi pẹlẹbẹ la ti ń mú jẹ nígbà tí gbogbo ẹ̀ rojú. Ṣùgbọ́n ní ìsìn ó ti yàtọ̀. Àtúnpa tó dé bá òwe náà ni pé ibi rogodo la ti ń mú ọ̀lẹ̀ jẹ. Nítorí pé nígbà táwa tá a ní ọ̀lẹ̀ tí a bá bẹ̀rẹ̀ sí ní jẹ láti ibi pẹlẹbẹ, tálejò bá dé, ọ̀rẹ́ wa tàbí àbúrò tàbí ẹ̀gbọ́n wa kan tó bá dé, tó ń bá ṣe tán tí ó jẹun pẹ̀lú wa, kò ní mú lẹ́ láti ibi pẹlẹbẹ, ibi rogodo òun ni ó ti bẹ̀rẹ̀ sí ní mú jẹ ń tiẹ̀. Ẹ jọ, ta wá ni ó pàdánù nínú àwa méjèèjì? Nítorí náà òun ni àtúnpa ló ṣe dé bá òwe yìí wípé ibi rogodo òun la ti ń mú ọ̀lẹ̀ jẹ. Táwa ta tìkálára wa tá a ní ọ̀lẹ̀, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ láti ibi rogodo, bá lejò bá dé, yóò bá ibi pẹlẹbẹ lọ́dọ̀ wa. A lè jọ ṣe ìpalẹ̀mọ́ fún ibi pẹlẹbẹ tó bá ń lẹ̀. Kì í ṣe pé òun ó jẹ ibi rogodo nígbà tí àwa ò ní nǹkan kan tó jẹ́ ibi pẹlẹbẹ òun ni a mú jẹ. Mo rò pé eléyìí àrí báyìí. Ohun mìíràn tí a tún fẹ́ wò òun ni wípé a tún máa ń fi ọ̀rọ̀ Yorùbá, àṣàyàn ọ̀rọ̀ Yorùbá kan tó wà tá a máa ń sọ wípé oníyà ni ó jẹ èyí tó pọ̀ jù. Ẹ jọ, oníyà ni ó jẹ èyí tó pọ̀ jù. Èyí tó kù ta ni ó bá jẹ́? Ṣé èmi tàbí ẹ̀yin tí a jọ mọ̀gbà tó ń pilẹ̀ṣẹ̀ ìyà, ṣé àwa la ó bá wa jẹ ìyà? Ọwọ́ epo lọmọ aráyé ń bá ní lá, kò sẹ́ni tó ń bá ní láwọ̀ ẹ̀jẹ̀. Nítorí náà àtúnpa tí ó dé bá àṣàyàn ọ̀rọ̀ yìí ni wípé oníyà ni ó jẹ gbogbo nǹkan ẹ̀ tán. Ohun tó pilẹ̀ṣẹ̀ ìyà, òun náà ni yóò ṣe bí yóò ṣe ṣe kò kárí àti ìpalẹ̀mọ́ ìyà tó fọwọ́ ara rẹ̀ tó fi ṣe ìpilẹ̀ṣẹ̀ rẹ̀. Bó ṣe rí lélẹ̀, oníyà ni ó jẹ gbogbo nǹkan rẹ̀ tán. Bẹ́ẹ̀ ni pé ibi rogodo òun náà la ti ń mú ọ̀lẹ̀ jẹ, kì í ṣe ibi pẹlẹbẹ mọ́. A ní rí jù báyìí lọ. Ẹ jẹ́ ká fi àwo yìí ká fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ wa gbogbo kí wọ́n máa tẹ̀lé wa, kí wọ́n máa fẹ́ràn wa, kí wọ́n sì máa fi ìdáhùn àti ìbéèrè wọn kí wọ́n máa fi ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ agbàgbé yìí. Àti ẹ̀ ń rọ̀ wá, ẹ jẹ́ ká lọ wo yorubadun.com. Eléyìí ni ẹ̀rọ, òun ní ìtàkùn àgbáyé wa. Ẹ lọ wò wá kí ẹ lọ mọ̀ kí ni ìṣe àti ohun gbogbo èyí tí à ń gbé ṣe ní kíláàsì yìí. Tọ́, a ní rí jù báyìí lọ. Ó dìgbà kan náà, ire o.